Ha! Ẹ̀yin tèmi, ìjẹ́ ẹ ti wo fíìmù Àdó Agbára? Ìjẹ́ ẹ ti wò ó? Tí ẹ ò bá ti wo fíìmù Àdó Agbára yìí látọwọ́ Mr Latin, ẹ̀yin èèyàn wa, ẹ gbìyànjú láti lọ wò ó torí wípé fíìmù yìí ó dùn, ó nárinrin. Fíìmù tó jẹ́ wípé fíìmù abúlé ni, epic movie ni, tó jẹ́ wípé abúlé náà ti ṣe é. Wọ́n dẹ̀ ja àwọn ọ̀pọ̀lọpọ̀ ogun nínú fíìmù yìí. Ẹ̀yin èèyàn wa, fún ẹ̀yin tí ẹ ò tí wo fíìmù Àdó Agbára, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí torí wípé fíìmù yìí ó dùn, ó nárinrin pẹ̀lú. Ẹ̀yin èèyàn wa, a ó máa tẹ̀síwájú nínú review fíìmù yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn wa, fún ẹ̀yin tí ẹ ò tí wo fíìmù yìí, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí torí wípé fíìmù yẹn ó dùn gidi gan ni. Ẹ dẹ̀ mọ̀ wípé fíìmù táwa bá ti mú wá bá yín ní orí ètò wa níbí, ó jẹ́ fíìmù tí ó dùn gidi. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ rò pé ó máa padà ṣẹlẹ̀ ní apá kejì fíìmù Àdó Agbára? Mr Latin ló gbé fíìmù yìí jáde. Tí ẹ bá dẹ̀ fẹ́ wo fíìmù yìí, ẹ gbìyànjú láti lọ wò ní Mr Latin TV ní orí YouTube. Níbẹ̀ ni ẹ ti lè rí fíìmù yìí wò. Kí ni ẹ rò wípé ó máa padà ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí? Apá kejì ti jáde, à ń dúró de apá kejì fíìmù yìí báyìí. Kí ni ẹ rò wípé ó máa padà ṣẹlẹ̀? Ìjẹ́ ẹ rò pé àwọn ọdẹ tí wọ́n sọ wípé kí ó lọ wá àlùjọ̀nú tí ó ń pa kúkúrú, tó ń pa gúngùn, tó ń pa ọmọdé, tó ń pa àgbàlagbà ní inú fíìmù náà, ṣé ẹ rò wípé àwọn ọdẹ ọ̀hún wọ́n máa lè kápá àlùjọ̀nú yìí? Àti wípé o, ìjẹ́ ẹ rò wípé àwọn nǹkan tí àlùjọ̀nú yìí ṣe, ìjẹ́ ẹ rò pé kò sí ìdí fún àwọn ìṣẹ̀lẹ̀ tí àwọn àlùjọ̀nú yìí ṣe nínú fíìmù yìí? Nǹkan tí ẹ bá ṣàlérò, ẹ jẹ́ ká pàdé ní comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú ọmọ rẹ̀, ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀ ó dìgbà.